Come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Àwọn gbọ́mọgbọ́mọ lónílóní, wọ́n máa categorize on Valentine, wọ́n sì lo ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Ah, wọn ò ní rọ́mọ tiẹ̀ lò. Wọn lò ní rọ́mọ tiẹ̀ lò. Ìwọ náà bàbá wọn ò ní rí ẹ lò. Ohun tó lọ́wọ́ sọ fún mi nìyẹn o. Nígbà tí mò ń ṣe àdúrà ní ìparí January tí mo fẹ́ wọ February, Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ lásìkò ló máa ṣẹlẹ̀ ní oṣù February. Wọ́n á máa fi owó tán ọ̀pọ̀lọpọ̀. Wọ́n á ṣe kí ni? Wọ́n á fi owó tán ọ̀pọ̀lọpọ̀ ọmọ ojú ọ̀rọ̀ lárí.
Best information carrier.
Olúwa Ọlọ́run ọba wí.
Olúkúlùkù ọkùnrin ilé Ísírẹ́lì tí
Ilé Ísírẹ́lì, ẹ̀yin ọmọ Sẹ̀lẹ́sẹ̀, gbogbo àwọn òrìṣà tẹ́ ń sìn ní ìkọ̀kọ̀, tí ó dá àdúrà dúró, tí ó jẹ́ kí ìtẹ̀síwájú wà, tẹ́ fi ajá kìkì iṣẹ́.
tí ó gbé òrìṣà
Olúwa ní ká lọ ṣe kí ni? Kẹ́ lọ yọ wọ́n dànù kí òun lè gbọ́ ti yín, kí àdúrà àti iṣẹ́ tí ẹ̀ ń ṣe kó lè ṣe kí ni? Kó lè nípa ìmísí òun. Yes.
Tí ó sì fi ohun ìdìgbòlù àìṣedéédé rẹ̀ síwájú rẹ̀, tí ó sì wá sọ́dọ̀ wòlíì.
Kó wá wá sọ́dọ̀ wòlíì.
Ẹ̀mí Olúwa yóò dá ẹni tí ó wá lóhùn gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ òrìṣà rẹ̀.
Hallelujah.
Celestial Half Hour.
Mo sọ fún wa wípé a ní pẹ́ parí ẹ̀sìn lẹ́sẹ̀rí tá a mú kéékèèké bó ṣe tó àti bó ṣe yẹ, because mo fẹ́ kẹ́ máa fẹ́ America, London, Germany, Australia, mo fẹ́ United Kingdom, mo fẹ́ kẹ́ máa fi kọ́ra díẹ̀díẹ̀ láti bí lọ, torí bẹ́sù fẹ́ bókọ̀ oṣù lé àjẹlé alẹ́ ẹdẹ pẹ̀lú ọdún. Mo ló ṣọlé àjẹlé ẹ alẹ́ ẹ débẹ̀ lọ́dún yìí. Ó dá ọgbọ́n tí mo sọ, oṣù ilé mi àjẹlé mi lọ́dún 2025 wọ́n lé mi wọnú Amẹ́ríkà lọ. No matter the policy náà
Celestial Half Hour.
ṣe lè le tó, lórúkọ Jésù Kristi, I will penetrate it. You will penetrate it. In the name of Jesus. Ẹ jọ ṣe é mọ̀ pé wòlíì wà níjọ yìí? Do you know at all? Ní ọdún 2023, nígbà tó fẹ́ lọ sí òpin, a fẹ́ ṣe cross over sí 2024, right? Mo mọ̀ pé many of you would have seen the fọ́nrán. Ẹ ti máa rí message yẹn lórí fọ́nrán yẹn. Olúwa ní kí n sọ fún àwọn ọmọ Nàìjíríà tó wà ní ètí ṣe òkè òkun jákèjádò orílẹ̀-èdè ayé pé kí wọ́n gbàdúrà against a bad policy tó máa yiri ìwé wọn wò, tó sì máa ṣe kíni, tó máa fa làásìgbò fún wọn. Àwọn kan fojú di wọ́n ti wà ní Nàìjíríà. 3,690 people has been deported as a result of deportation policy. Ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe policy ṣá? Àbẹ́ ẹ̀ gbọ́ pé mo pe policy sí. Ẹ bí mi bí iṣẹ́ ìdókòwò bá ti ẹ̀jọ́ mọ́ pé policy kan ó máa dìde lókè òkun. Ìyẹn ló jẹ́ kí èmi sọ fún ẹ pé wòlíì ṣe bẹ ní Ísírẹ́lì, àbáwọn títí ilé wọn ti kú. Wòlíì ilé rẹ̀ ò ní kú. Wòlíì ìjọ yìí ò ní kú. Èmi náà pàápàá mi ò ní kú. Máa lọ ọjọ́ mi á pé. Sọ pé màá lọ ọjọ́ mi á pé. I specifically told them that the policy will yiri ìwé wọn wò and it will cause them to lose where they are standing. It has happened.
Mo wá fẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ nísìsiyìí pé kì í ṣe Trump nìkan. Tó bá dé level kan sìn, àwọn ènìyàn tó kúrò ní Amẹ́ríkà, wọ́n máa follow èdè àwọn other countries tó kù, and it will affect their economy because nǹkan tó ń bẹ́ budget fún á ti ju nǹkan tí wọ́n owó tí wọ́n fẹ́ ná lọ, tàbí owó tó fẹ́ ná á ju budget wọn. So it could lead to what? Repatriation of immigrants whose papers are not complete. Àwa ló mi bá Ọlọ́run sọ̀rọ̀ tó ń gbọ́. Àwa ló mi bá Ọlọ́run sọ̀rọ̀ tó ń gbà ó. Ṣebí ènìyàn bí àwa ní Èlíjà ń ṣe bàbá. Àwa ló mi bá Ọlọ́run sọ̀rọ̀ wọ́n ti sọ̀rọ̀. Jésù kò ní bàjẹ́.
Àmín Jésù.
Mo wá gbàdúrà fún ẹ lórúkọ Jésù Kristi, wọn ò ní deport ẹ.
Àmín Jésù.
Kúrò nílùú Èkó, mo náà ní deport ẹ sẹ́.
Àmín Jésù.
Ṣé mi ò gbàdúrà dáadáa ni? Jọ, ìwọ ti dé Amẹ́ríkà ni, ṣèbẹ́ kọ́ ló ṣe wà? Policy mi ilé ìdílé lẹ́kọ̀ọ́ tó ní kí ọmọ kan lè máa lọ lé ẹ̀. Amen. Amen. Yes. Ní ọdún yìí, ọlọ́mọ, kìlọ̀ fọ́mọ rẹ obìnrin o. Tó bá ṣeé ṣe, àmùrè tí mo máa dì í ní ọ̀sẹ̀ tó ń bọ̀, kẹ́ẹ̀tú kẹ́ẹ̀sọ́ mọ́ àgọ́ ọmọ yẹn obìnrin ní on the 13, kẹ́yìn náà wá sọ end of it, kẹ́sọ́ mọ́ra yín. Amen. Ọ̀kẹ́ rọra chain tó gùn dáadáa, kẹ́ẹ̀sọ́ mọ́ àgọ́ ọmọ yín obìnrin, kẹwàá mú end ẹ̀, kẹ́ẹ̀sọ́ mọ́ ìtàn yín. Tó bá fẹ́ jí dìde, ó fẹ́ yọ jáde kẹ́lẹ́kẹ́lẹ́, okùn yẹn á fà ẹ́, ìwọ àti ẹlẹ́jọ́ ń lọ. Amen. Olúwa sọ fún mi wípé àwọn gbọ́mọgbọ́mọ lónílóní, wọ́n máa categorize on Valentine, wọ́n sì lo ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Ah, wọn ò ní rọ́mọ tiẹ̀ lò. Wọn lò ní rọ́mọ tiẹ̀ lò. Ìwọ náà pàápàá, wọn ò ní rí ẹ lò.
Àmín Jésù.
Ohun tó lọ́wọ́ sọ fún mi nìyẹn o. Nígbà tí mò ń ṣe àdúrà ní ìparí January tí mo fẹ́ wọ February, Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ lásìkò ló máa ṣẹlẹ̀ ní oṣù February. Wọ́n máa fi owó tán ọ̀pọ̀lọpọ̀. Wọ́n á ṣe kí ni? Wọ́n á fi owó tán ọ̀pọ̀lọpọ̀ ọmọ ojú ọ̀rọ̀ lárí. Wọ́n á mú wọn wọlé kí ni? Ilé ìgbafẹ́. Wọ́n á yọ ẹ̀jẹ̀ lára wọn. Mo rí pé oṣù náà kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀. Nítorí náà, ọmọ Ọlọ́run, jọ̀ọ́, jẹ́ ọlọ́gbọ́n bí ejò. Má ṣojú kòkòrò. Hello. Ṣé ẹ gbọ́dọ̀ sọ? Má ṣe. Kí kòkòrò má bá rìn nínú ẹ̀jẹ̀ kó wá dogun lẹ̀. Lórúkọ Jésù, ayé ò ní gbé yín lò.
Àmín Jésù.
Mo mà ké tuntun fún ẹ o. Ìwọ lójú kò mú ọ̀lọ́ ìyàwó lé. Ẹ sorry, kì í ṣe AKA. Ó fi wọ́n sí bí. Àwọn ìyàwó lé tí kọ́ ni mò ń sọ o. Àwọn the original ìyàwó lé, AKA nickname ni ẹ o, la fọ́mọ mi ẹ o, kì í ṣe òní mò ń sọ o. Ìfà ó sì tún bá òun náà pàápàá wí. Ìyàwó lé ní ìyàwó lé ń. Amen. Ohun tí mo rí bà mí lẹ́rù o, mo kàn ká sára níjẹta ni o. Àbí lánàá dà jàre, mo ká sára ni o.
Ọlọ́run ní kí n ṣèkìlọ̀ yìí fún gbogbo yín pátápátá. Kò yọ obìnrin nìkan lẹ̀ o, obìnrin pàápàá fẹ́ lu ọkùnrin o. Bàbá, obìnrin náà fẹ́ já sí o, wọ́n fẹ́ lówó o. Wọ́n ò fi ṣe tóbìnrin nìkan mọ́ o, obìnrin pàápàá ti cross over o. Ee, má ìkálẹ̀ kọ́rìkà má dábàá wa mi sọ fúnlé o, jí má rò mí ládé o. Ee, ìwọ́n tí wọ́n fẹ́ mọ̀ tó wọ̀ ẹ̀rí mi ní ọ́fíìsì mi, wọ́n lè wọ́n sanwó sí i. Èdè ìlú Jésù ló jáwọ́ gan. Amen.
Amen.
Kò jù bẹ́ẹ̀ lọ. Wàá wá wà nínú ìkíyèsára. Ìwọ tó jẹ́ máa ń wò fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ fẹ̀rẹ̀ kó má rí ni. Àfi fàìfàì. Sharp woman. Hallelujah. Sharp man la ní tẹ́lẹ̀ àbí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àbí? Ó ti di sharp woman o. Obìnrin pàápàá ti ń ká pátá o. Wọ́n ti mú lọ síbi tó ti ń ṣe o. Ẹ lọ ṣọ́ra yín o. Olúwa ní oṣù February, ṣé mọ̀ pé oṣù yẹn ò pé? Ọkọ̀ yẹn pé àwọn tá a bínú ẹ̀ pé ni, amen. Wọ́n dẹ̀ ṣáàpù burúkú. Àwọn ló máa mọ̀wé jù. Àwọn ló mọ gbogbo nǹkan ṣe jù. Lórúkọ Jésù, ìjọ mímọ́ yóò gbé ọ. Ìjọ mímọ́ yóò gbé ọ. Ah, ah, ó ṣàmì dáadáa. Ìjọ mímọ́ yóò gbà ọ́. Jọ ṣe rí oore ọ̀fẹ́ rẹ ṣáàní gbẹ́kẹ̀lé mi. Bá mi kọ́ tán. Aráyé ó kú fún èmi pẹ̀lú. Jọ, mo fẹ́ kó wà nínú ìkíyèsí, kó wà nínú ẹ̀mí nínú oṣù February. Bó o ṣe ń wábi tó máa lọ, torí ìtumọ̀ oṣù yẹn nìyẹn, February. Ìkálẹ̀ ni mo sọ ọmọlé èdè kálẹ̀ sí. Oh my God, ó wà expensive gan. Kì í ṣe àwọn èdè Àwórì, kì í ṣe àwọn èdè Ìjẹ̀bú, kì í ṣe àwọn èdè Iléṣà àti ti Ìbàdàn àti ti Ìbàdàn. Èdè kálẹ̀ yàtọ̀. Gbogbo gbogbo oṣù yẹn ló lórúkọ ní ìkálẹ̀. Wọ́n ṣe ìbínú mi. February àbí February, February, wá bí tó máa lọ, ìtumọ̀ ẹ̀ ní February. Amen. Ó gbúdọ̀ jókòó lójú kan. Má dábàá láti ṣiṣẹ́ ẹyọ kan tó ti ń ṣe bọ̀ látọdún kẹrin. Try me. Amen. Gbìyànjú mi. Tó bá jẹ́ àlùbọ́sà ló ń tà. Amen. Patronize àwọn tó ń ta watermelon. Kó máa kó sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Wàá rí i pé before you get to know, nígbà tó wà àlùbọ́sà bá yọ tán, owó watermelon àti ṣe kí ni? A tún add value mọ́. Nínú ọdún yìí, láti ìsinyìí lọ, wàá mọ ibi tó máa yà sí.
Àmín Jésù.
Olúwa yóò kọjú rẹ̀ sójú ọ̀nà.
Àmín Jésù.
Gbogbo àwọn tó wà nínú aginjù, Olúwa yóò introduce ẹ sí ìgboro ètí ṣe Àjà àti Lẹ́kí in the name of Jesus.
Amen.
Owó ni mo pa. Tẹ́ bá wo Èkó, Lẹ́kí àti Àjà lọ, àwọn ló popular jù, am I correct? Yes. Láti Banana Island lọ. Ok, US Nigeria nìyẹn. So tí Ọlọ́run bá ṣí ojú ẹ̀mí rẹ tó fi ẹsẹ̀ ẹ̀mí rẹ lé irú ọ̀nà bẹ́ẹ̀ láti ìsinsìnyí lọ, ó ti kógun já, ó sì ṣe kíni, ó ti dọlọ́rọ̀ lórúkọ Jésù Kristi. Àwọn ọlọ́lá kì í ṣe gbéwiri, àwọn ọlọ́lá tí ń gbé ọ̀hún, tí ń wá ẹni tó máa bá ṣọ̀rẹ́ ní locality láì pa wọ́n lára, Olúwa yóò fi wọ́n jíǹkì rẹ̀.
Àmín Jésù.
Àbẹ́ ẹ̀ mọ̀, àwọn kan wà ń sìn tó wá ìdí àkiri, èmi kẹ̀mú ká ìdí àjọkú bí kò tí ì sẹ́. Verse 6 ní ìwé tí ìyá yẹn kà lọ.
Ló sọ?
Kí wọ́n lè mọ̀ láti ìlà oòrùn àti láti ìwọ̀ oòrùn pé kò sí ẹnìkan lẹ́yìn mi. Èmi ni Olúwa, kò sẹ́lòmíràn. Mo dá ìmọ́lẹ̀, mo sì dá òkùnkùn. Mo ṣe àlàáfíà, mo sì dá ibi. Èmi Olúwa sì ni ó ṣe gbogbo wọ̀nyí.
That is it. Ó tó. Sọ pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run ló ń ṣe. Lọ́dún yìí, Olúwa yóò polongo rẹ̀. Ẹ náwó sí ẹni Ọlọ́run á polongo rẹ̀ lọ́dún. Èmi náà mọ̀ pé ẹ selfish. Ẹ kì í ṣe gbogbo yín, some of you. Some of you are very, nígbà tí mo kọ́kọ́ wò yín, mo rí pé ẹ pọ̀ jù mí lọ. Mo bèrè àṣẹ látọ̀ pé Olúwa polongo yín lọ́dún ẹ̀ ṣàmì tán. Kẹ́ tó wá sọ orú ẹ̀fẹ́ mi, ẹ ṣẹ̀ṣẹ̀ tó wá dárúkọ. Mo ní lọ́dún yìí lórúkọ Jésù, ẹ̀mí máa polongo yín. Ẹ mọ lady pupa yẹn àti dúdú yẹn. Ẹ mọ lady tó jẹ́ pé ọmọ ìjọ yẹn ni. Òun ló mà ní káàbù àtà yẹn. Àwọn ló mà ṣe foundation léyìí tó ti kọ́lé nítẹ̀ yìí. Àwọn ló mà ń kọ́lé wọn bẹ̀ yẹn. Ó lórúkọ Jésù Kristi, ìwé òtítọ́ àti ìwé ògo Olúwa yóò ṣì fún ẹ lọ́dún yìí. Wọ́n sọ pé olùṣọ́, your own page is open this year. Sọ bẹ́ẹ̀. Amen. That's a page of glory. Amen. Open to you too. Page of honor. Page of blessings. Page of ìwọ ọ̀dà money. That's a page. Olùṣọ́ yẹn láàgà ló wà. Ẹ̀mí mímọ́ o. He's filled with the Holy Spirit. Ìbùkún wà ní life. Yes. Èmi ni. Ẹ jẹ́ sọ secret kan fún nǹkan tẹ̀ yín o. Mo sọ fún àwọn workers mi lókè bẹ́ẹ̀. Alàgbà kan wá sí bíbá yẹn ní Sunday tó kọjá. Gẹ́rẹ́ ta parí ẹ̀sìn tán, mo lọ sókè. Ó ní, "Daddy," ó ní woman kan wá bá ìyàwó òun. Ó ló sọ pé gbogbo churches tó wà ní agbègbè yìí, pé church wa yìí ló lágbára jù. Ó ló sọ pé òun lọ sí àmọ́ṣẹ́ àlọ́dún o, wọ́n kọ̀ọ̀kan òun lè rí wọn lọ́wọ́. Ó ló sọ pé òun lọ sí Olúwa tèmi lọ́dún o, ó ló sọ pé òun rí wọn lọ́wọ́. Ó ní ṣùgbọ́n gbà tó ń débi, ojú Olúwa wù ọ́ tó ń débi. Ó ní orin mẹ́ta ni mo kọ́kọ́ kọ fún un. Ó ló ká òun lọ́wọ́ kù. Wọ́n nígbà tó yá, Ọlọ́run tó ṣe kí ni, òun tún gbìyànjú, òun faraya nínú ìdè tí mo fúnra yẹn dé o. Ọlọ́run tó lọ sí kí ni, òun ò mẹ́nìbọ̀dì lọ sílẹ̀ àwọn olóòmú mi lọ sílẹ̀ àánú. Ó ní mo disgrace wọn láti dá lọ́wọ́. Somebody shout big hallelujah. Wọ́n nígbà tí mo wọ́n fún un tán, ó lẹ́nu òun wọlé. Àwọn òdó parí ẹ̀sìn. Ìwọ kẹ wá fojú di mí. Ohun tí mo rí orúkọ rí. Ọlọ́run fi hàn mí ṣe ìwọ lórí. Wọ́n ní àparò kan ògùn ju àfẹ́rẹ́ tó bá ṣe kí ni? Ebè. Orí ebè ni mo wà. Amen.
Amen.
Ọ lè má mọ̀, orí ebè ni mo wà. Mo dẹ̀ tó gbagba sùn lọ́yẹ́. Mo á fẹ́ kó di nǹkan tó ní mú. Dì mú dáadáa. Lórúkọ Jésù Kristi, èmi àti rẹ, a ò ní ṣubú ara. A ò ní ṣubú ẹ̀mí. Olùbùkún jùlọ. Olùbùkún jùlọ. Ọba olùbùkún jùlọ. Jehovah Jireh. Jehovah Jireh. Jehovah Jireh. Jésù Kristi. Michael mímọ́. Aláṣepé iṣẹ́. Ọlọ́run òdodo wa. Ògo ni fún.
Orúkọ mímọ́ yín. Rán ìbùkún rẹ sí wa. Rán ọrọ̀ rẹ sí wa. Rán ọlá rẹ sí wa. Rán adùn rẹ sí wa. Rán èyí tí ṣe ìmísí rẹ sí wa. Ojú rere àtẹ̀mí mímọ́ kó tòkè bá sórí wa. Àdúrà ló máa ń àṣẹ. Gbogbo ohun tí ọdún tó kọjá fàgbà lọ́wọ́ wa tó lórè kọ́wọ́ wa ò ní tẹ̀. Ó kó sínú òjò. Bí tẹ̀tí ṣe ìránṣẹ́bìnrin ni olóyún. Èṣù ti rí pé ọmọ ológo náà ń bọ̀ wá sáyé. Ó tu itọ́ sílẹ̀. Ó sọ́ di àgbàrá láti gbá ọmọbìnrin náà sílẹ̀. Kọ́wọ́ ń bá lè tó láti pa ọmọ ológo náà. Ṣùgbọ́n Ọlọ́run pàṣẹ fún ilẹ̀. Ó gbé omi náà mú. Ó wá sọ́ di mànúọ̀ fún àwọn èyí tí ṣe kí ni ewébẹ̀. Yes. Àwa gbà ní ìbẹ̀rẹ̀ bí ẹni tó mọ̀ tó mọ̀ láti fi pé ire ní gbogbo ibi tí ire há sí fún àwọn ọmọ rẹ, fún àwọn àyànfẹ́ rẹ, ní orúkọ Jésù. Ire wa ní gúúsù, ire wa láríwá, ire wa ní ìlà oòrùn, níwọ̀ oòrùn tọ̀ wá wá. Ire wa ní gúúsù kọ́ bẹ́ẹ̀. Ire wa láríwá, ire wa ní ìlà oòrùn, níwọ̀ oòrùn tọ̀ wá wá. Ọwọ́ sì wá kọ pásítọ̀ rẹ̀ sí pé ire mi ní gúúsù, Ọlọ́run mi. Ire mi láríwá, ire mi ní ìlà oòrùn, níwọ̀ oòrùn tọ̀ wá wá. Ìwọ ire tàbí dá fún ọdún yìí tí òjò dídì láti ọ̀run tó gbá wá sórí ilẹ̀, we have tapped you láti lò fún ìṣògo, ẹwà tuntun, ẹwà àti ọlá, ìbùkún àti ọrọ̀, ayọ̀ àti ìjẹtọ́, ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà, ẹ̀mí gígùn pẹ̀lú olú ìjọ mímọ́, ó yá yọ̀ǹda rẹ̀ fún wa. Gbé wọ̀ wá. Jẹ́ ó sọ wá dọlọ́lá. Látòwúrọ̀ bí ọ̀sán àti àṣálẹ́ òun ọ̀gànjọ́ lọ sí àfẹ̀mọ́júmọ́ èyí tí í ṣe oṣù kejì ọdún 2025. Bàbá, jẹ́ kí inú wa dùn kalẹ̀. Jẹ́ kí àpò wa kún fún owó. Jẹ́ kí ilé wa kún fún oúnjẹ. Kòlòbó òróró wa má jẹ́ ó gbẹ. Àpò ìyẹ̀fun wa má jẹ́ ó ṣòfò. A gbọ́dọ̀ rówó ná. A gbọ́dọ̀ rówó lò. Èmi rẹ̀ àwa a ó rówó ná. Wọ́n ní ẹnu kìnìún lówó wà. Ní ọdún yìí, bẹ̀rẹ̀ látòṣù yìí lọ, lórúkọ Jésù, kìnìún ilé rẹ tó gbówó rẹ hánu lágbára ìyọ̀dá ọ̀run fọwọ́ bà á. Olúwa kan lẹ́yìn. Àgbà owó rẹ fún ọ. Àgbà ọrọ̀ rẹ fún ọ. Àgbà ọlá rẹ fún ọ. Àgbà ìbùkún rẹ fún ọ. Àgbà tèmi fún mi. Àgbà tiwa fún wa. Àgbà tìjọ yìí fún wa. Jésù Olúwa wa. Àṣẹ ti bàbá. Lọ́mọ tí ẹ̀mí mọ́. Kó bà lé wa. Kó gbé wa ró. Kó bùkún wa. Kó ṣílẹ̀kùn àánú. Kó ṣílẹ̀kùn ọrọ̀. Kó ṣílẹ̀kùn ọlá. Kó ṣílẹ̀kùn ìbùkún. Kó ṣílẹ̀kùn ìgbéga. Kí ẹ̀dá gbogbo rí ògo Ọlọ́run lára wa. Lóṣù February, bí a ṣe ń tẹ̀síwájú lọ, ohun rere tí ọkàn rẹ fẹ́, olú ìjọba gbélé ọ lọ́wọ́. Àyípadà rere á dé bá wa. Á gbélé wa lọ́wọ́. A ó ṣoríire. Ògo ni fún Kristi lókè ọ̀run. Àwọn kan wà tó bá ní ìṣòro wọn wá sí church yìí. Tó bá ti ní ìṣòro wọn á fojú pamọ́ síbí. Ọdún yìí mi nígbà mọ́. Wọ́n tí mi bá ti rí kò ṣẹ̀sìn consistently.
Mi ní bàbá wá sí bí màá ṣe pé mi ìmọ̀ ẹ́. Máa lọ. Kò sáyè fún àti sùn mọ́jú. Am I correct?
Yes, sir.
Am I talking?
Yes, sir.
You know what I'm saying?
Yes, sir.
Nígbà tí ìrìn ayọ̀ rẹ bá dé, tí tèmi náà bá dé, lórúkọ Jésù ti Násárẹ́tì, àìsàn burúkú ò ní so wá mọ́lẹ̀. Jésù Olúwa wa. Iṣẹ́ yìí, ṣé ká ṣe tá a bá parí ẹ̀sìn ká lò ó? Àbí ká wà lọ sí? Ẹ́ 1:30 la fẹ́ parí ẹ̀sìn. So àti mọ̀ pé a ti parí ẹ̀sìn tán bàtà fẹ́ lò ó. Ó wá lè lọ lẹ́kọ̀ọ́ padà wá lò. Amen. So I don't want us to delay. Mi fẹ́ ká delay. 1:30 yẹn is 1:30. Nísìnyí bá ti gorí àga wá sùn. No, bàbá ẹ́ 20. Ìwọ ni mo wá gbé ga. Hallelujah méje tó ní rẹ̀. Hallelujah, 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 hallelujah. Ẹ bá mi gbé bàsí àwa. Kì í ṣe gbogbo wa ló fẹ́ mú sí. Mo fẹ́ yọ ọdún mo ṣe fẹ́ mú
Hey, children.
Yes, ó fún mi kọ̀ọ̀kan mẹ́.
Ẹ jọ̀ọ́, gbogbo ọkàn tó bá sì wà ń ta kọ́ wọnú ilé wa. Hallelujah.
Hallelujah.
Ní orúkọ ti Jésù, a ò ní ṣe lásán.
Àmín Jésù.
Ṣíṣàfẹ́rí Ọlọ́run ní ọjọ́ ìsinmi àti ní gbogbo ọjọ́ àmì èrè. Mo ní ṣíṣe àfẹ́rí Olúwa yóò mú èrè wọnú ayé wa. A ò ní gbára wa lé àkókò. Ẹ bá bá mi ṣí ìwé Tímótì kejì orí 2 ẹsẹ̀ 15. Ibẹ̀ la ti fẹ́ mú àwọn ọ̀rọ̀ méjì tá a fẹ́ bára wa sọ. Second Timothy chapter 2 verse 15, kí ló sọ? Ta lórí?
Sápọn láti fi ara rẹ̀ hàn níwájú.
Ṣé a kọ láti fi ara rẹ̀ hàn níwájú Olúwa lé ẹni tí ó yege ṣiṣẹ́ tí kò ní láti máa láti tijú, yes.
Tí ó ń pín ọ̀rọ̀ òtítọ́ bí
Tó sì ń gbé ọ̀rọ̀ òtítọ́ bí ó ti yẹ. Hallelujah. Ṣé ìwọ ń ṣe àpọ̀? Ní nǹkan bí ọ̀sẹ̀ méjì mẹ́ta, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣe tí wọ́n ti fọ́ àti àwọn iṣẹ́ tó yẹ kí àwa ọkùnrin kan ṣe nínú ìjọ yìí tí a kọ bí ara sí. Ọ̀rọ̀ tèmi àti rẹ wá, kí ni iṣẹ́ rẹ níwájú Olúwa? Gbàdúrà kan lẹ́gbẹ̀ẹ́ mú ní ṣíṣàfẹ́rí Olúwa yóò mú èrè bá ayé wa. Tí a bá wá ń ṣàfẹ́rí Ọlọ́run tí ọkàn wa ò sí níbẹ̀, tí a ò ṣe déédéé pẹ̀lú Ọlọ́run, it's just a waste of time. Mi ò wá ní fẹ́ kó rìnrìn àjò ẹ̀sìn Ọlọ́run nínú ọdún yìí just like that, kó má ní ìtumọ̀ fún ọ. Kì í ṣe oṣó tàbí àjẹ́. Iṣẹ́ rẹ àti ìwà rẹ ló máa determine what you are to gain ní ṣíṣàfẹ́rí Ọlọ́run. Lórúkọ Jésù, iyè wa ṣí. Mo mú wa wá láti tan ìmọ́lẹ̀ sí àwọn àṣìṣe wa. Hallelujah. Àwọn nǹkan kan wà tí àṣì àwa fúnra mọ̀ pé a ò ṣe déédéé pẹ̀lú rẹ̀, tí a sì ń dúró kí ẹnìkan kí ó sọ fún wa ká lè mú ẹni bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá tàbí aláṣejù.
Tí ó bá wá síwájú Ọlọ́run, you need to come with all your heart. Gbogbo ọkàn ẹ ló gbọ́dọ̀ fi bá Ọlọ́run sọ̀rọ̀, ló gbọ́dọ̀ fi bá Ọlọ́run pàdé. That's why Celestial fi pé tí n bá sọ fáwọn ìpín Celestial pé àwa tí a wà nínú ẹ̀ la ṣe kí ni la jẹ́ aláìpé, àwa la jẹ́ aláìmọ̀. In those days, tá bá dé àyíká church, first of all, bọ́lá máa kọ́kọ́ lọ ilẹ̀ àánú láti lọ gbé àjàgà tí à ń rúbọ láti ilé yẹn láti lọ fi kọ́ Ọlọ́run lọ́rùn. You don't need to come inside the church with the problem you are carrying. Problem yẹn, ìta ló máa ti sọ ọ́ sí. O ti lọ bá Ọlọ́run, ẹ tó máa dá sí fún ẹ lókùn tó máa lọ bá. Nígbà tí ẹ̀sìn bá bẹ̀rẹ̀, ẹ wọlé, you enter freely. O ò ní wọlé pẹ̀lú ẹ̀rù tó ń rúbọ yẹn, o ti sọ ọ́ síta. Hallelujah. But bá a ti ń bọ̀ yẹn, especially àwọn tá a máa wá ní 20 minutes after 10 to 11, lẹ́yìn àdúrà àgbà mẹ́ta, ìgbà yẹn la ṣẹ̀ ń bọ̀, àkókò wàásù la ṣẹ̀ ń bọ̀. O lè ráyè jẹ́ ẹ̀rù yẹn kalẹ̀, gbogbo ìyẹn ló máa wá. And when you come in like that, tó ń bẹ ní ọkọ̀ yẹn tó jẹ́ ẹ̀rù tó ń gbé bọ̀ yẹn, òun náà ló sọ máa nọ́ọ̀sì. Hallelujah. Ibi tó ti yẹ kó ti já àjàgà yẹn, kó ti gbé ẹrù yẹn kalẹ̀ ní ìlànà tó ti fi kọ́ lọ́rùn, bàbá, mo dé o, àwọn ìṣòro tí mo ní lọ́sẹ̀ tó kọjá rè àbí tó bẹ níwájú mi, bó ṣe fẹ́ ṣe wà á ti bọ́ lọ́rùn sọ níbẹ̀, á wá gbẹ ẹrù yẹn kalẹ̀. So nígbà tó máa wọlé, ó máa wọlé bí ènìyàn lásán tó wá bá Ọlọ́run pàdé. Dandan dẹ̀ ní kọ́lọ́run bá ọ pàdé, nítorí pé ó ti fi ìṣòro yẹn ṣe kí ni, ó ti fi kọ́ Ọlọ́run pàtí tó wọlé pẹ̀lú ìṣòro yẹn, ọkọ̀ ẹ̀yìn náà níbi ìṣòro yẹn ló máa wà. Ó ní rí Ọlọ́run lórúkọ Jésù, kò ní wá lásán. Nítorí náà ṣáàpọn ti ṣe rere, kò ní ìdí kó nígbà tí bá rí lágbájá kí tó lè ṣe ohun tó yẹ kí n ṣe, kí wọ́n lè mọ̀ pé mo wà ń bẹ̀. Ò ní ìdí ẹ̀. Ènìyàn wà, ènìyàn ò sí, ṣe tó yẹ kó ṣe. Lórúkọ Jésù, ọkàn wa balẹ̀. O ti máa ń gbọ́ wàásù lóòótọ́ every Sunday, every Wednesday, Thursday, I mean Wednesday, Friday ni ọ̀rọ̀ máa ń jáde sí ọ. First of all, kọ́kọ́ jókòó lọ́kọ́ obìnrin lọ́wọ́ rẹ̀ gbé gbogbo ọ̀rọ̀ tí mò ń gbọ́, kí ni mo fi ṣe náà? Iṣẹ́ wo ló ṣe nínú ayé mi? Ṣé ìmọ́lẹ̀ rí ìtàn nínú okun àyà mi? Kájẹ̀ ní jẹ́ ìmọ́lẹ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n kò níbi gbé torí pé o jẹ́ ọlọ́kọ̀ líle, aláyà líle sí ọ̀rọ̀ Ọlọ́run. Ó bẹ̀ ọ́ láti òní, mo fẹ́ kó yí padà, kó ṣe ìfẹ́ Ọlọ́run. Bí o ti wá síwájú Ọlọ́run, má wá pẹ̀lú ìṣòro ọkàn. Ọlọ́run nìkan ṣoṣo ní kò gbájúmọ́, ní kò dìmú. Kò sí tí èèyàn lè ṣe fún ẹ. Mo máa ń sọ fún wa pé iṣẹ́ ṣíṣe àbọ̀ abáni. Hallelujah. Bí o bá ṣe gbàgbọ́ sí, bí ìfẹ́ Ọlọ́run bá ṣe wà nínú ọkàn ẹ tó, bẹ́ẹ̀ làdúrà ẹ ṣe máa gbà. Bí o ṣe ń ṣe ìfẹ́ Ọlọ́run tó, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa ṣe kéde, lọ́lọ́run ṣe máa dá ẹ lóhùn sí. Look at David. Nígbà tó ń lọ yàn gẹ́gẹ́ bí ọba, kò sí nínú ilé. Hallelujah. Wọ́n dúró tí tó fi dé ni. Lórúkọ Jésù, orí rẹ̀ á dúró dè ọ́. Àwọn agbẹrù góòlù, lórúkọ Jésù, wọn nílò ẹrù ògo rẹ̀ gbé. So kíyèsí ohun tó ń ṣe pẹ̀lú Ọlọ́run. Irú ìfẹ́ wo ló ní sí ọ̀rọ̀ rẹ̀ àti iṣẹ́ rẹ̀? Saturdays, àbírí ènìyàn láti wá ṣe ohun tí ẹ ká ṣe níwájú Ọlọ́run. Ìjọ ẹ̀ gbogbo níṣẹ́ pọ̀. Hallelujah. A lot of complaints wà káàkiri. Lórúkọ Jésù, ẹrù wúwo ọkàn wa yìí, Olúwa yóò sọ ọ́ kúrò. Á fún wa ní ìsinmi ọkàn. Jọ̀wọ́ di àmùrè láti ṣiṣẹ́ fún Ọlọ́run, láti ṣe ìfẹ́ Ọlọ́run. Di àmùrè ọdún yìí, má yẹ má wàá rìn bó ṣe rìn last year. Nígbà tí wọ́n bọ́ sórí àga wàásù, sọ pé rò ó láti January tí di àkókò yìí, tí wọ́n ní Jésù Olúwa wa, àwọn èèyàn mi pàtẹ́wọ́. Kí ló rò? Hallelujah.
Lórúkọ Jésù, àwọn nípa sọ. Tí a bá béèrè pé láti January títí di December yìí tí ọ̀rọ̀ yìí jáde wá ta torí ẹ̀ pàtẹ́wọ́, kí ni àwọn achievement tí ọ̀rọ̀ fún ẹ tó? Kí ni àwọn gain tó gain nínú rẹ̀? Èrè ni. Ṣé Ọlọ́run sí mọ́? Ṣé Ọlọ́run dáhùn àdúrà? Bàbá ń dáhùn àdúrà díẹ̀ ní wọ́n sọ fún ẹ pé ṣé á pọn ní ọdún yìí láti ṣe ìfẹ́ Ọlọ́run? Ṣé á pọn láti bọ́ Ọlọ́run rìn? Lórúkọ Jésù, ojú òní tí èmi àti rẹ tó di àṣàwọ̀ àpáta mú kó lè ṣe kí ni, kó lè bá Ọlọ́run rìn bó ti tọ́ àti bó ti yẹ. Jésù àgbà wá bí àgbàtọ́ àdínkù sọ̀nà bí efi. First lesson and second lesson. Owó tí mo mú tọ̀ wá ní òní ni pé ṣé á pọn láti ṣe ìfẹ́ Ọlọ́run? Advice ni. Tó bá wá wùn ẹ́ kó lè wo pé ṣé mi ò gbìyànjú ni? Ṣé ìgbìyànjú ẹ tó níwájú Ọlọ́run? Ṣé làálàá ẹ yẹn tó ń ṣe yẹn tó ṣe ń ṣe nítorí ènìyàn ni, àbí ń ṣe nítorí pé a fún ẹ lórí ọ̀fẹ́ láti ṣe wọ́n? People say something, "Ah, I'm doing this because of God." Láéláé, fún ara ẹni o. If you don't do it, ẹlòmíì á ṣe. Tó o bá wà láàyè kan tó o bá lè ṣe é, Ọlọ́run á ṣe kí ni? Agbẹ́lòmíì dé harvest ní ṣe é ju bó ti rò tó lè ṣe é. So nítorí náà, ní ọdún yìí, gbìyànjú kó ṣe kí ni, kó di àmùrè òtítọ́, di àmùrè ìgbàgbọ́ láti bọ́ Ọlọ́run. Ó lè má béèrè tó má gbàdúrà for many years kí nǹkan tó ń béèrè kó má ti jẹ́ lọ́wọ́ ìjọ sọ́mi gbọ́ Ọlọ́run sí lẹ́nu iṣẹ́. Ọlọ́run wà lẹ́nu iṣẹ́. Ìwọ ni kò ṣe kí ni, kó máa wádìí ara ẹ lọ́sàn-án ní òru. Kí ló kù? Níbo ni mo kù sí? Ṣíṣe yìí tí Ọlọ́run bá rí ọ pé olódodo ni ọ́, á dá ẹ lóhùn nígbà tí wọ́n kò rò elérò ẹ̀. Lórúkọ Jésù, ò ní ṣubú dànù. First lesson, second lesson.
Àwọn kan nínú àwọn àgbà Ísírẹ́lì sì wá sọ́dọ̀ mi.
Hallelujah. Èèyàn mélòó ló kàwé yẹn? Yes, go ahead.
Àwọn kan nínú àwọn àgbà Ísírẹ́lì sì wá sọ́dọ̀ mi. Wọ́n sì jókòó níwájú mi.
Wọ́n jókòó níwájú wòlíì.
Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, àwọn ọkùnrin wọ̀nyí ti gbé òrìṣà wọn sí ọkàn wọn.
Hallelujah. Ṣé ìwọ náà sínú àwọn tó gbóríṣà sínú ọkàn àyà rẹ̀? Because tó bá jẹ́ ẹlẹ́jọ́ wẹ́wẹ́, òrìṣà kan ni o. Hallelujah. Ẹ Celestia, wọn ní má wọ bàtà, má jẹ eléyìí, má mu eléyìí. Very good. Nígbà tá a bá ti ṣe níta, tá a ti nu ẹnu wa, ta ló fẹ́ mú tá a ṣe? Hallelujah. Nínú wa, àwọn tó ti mú nǹkan kan tó wá síbi lónìí tó ń bẹ láàrin wa. Hallelujah. Ọlọ́run ló máa fi hàn pé lágbájá yìí ó ti mú nǹkan, ó ti ṣe nǹkan kan. Nígbà tí wọ́n ń bọ̀, Ìsíkẹ́lì wà lórí ìjókòó, ẹ̀mí Ọlọ́run bà lé. Àṣírí tó ń bẹ nínú ọkàn àwọn ènìyàn yìí ni Ọlọ́run tú fún Ìsíkẹ́lì. Sórí àwọn tó wá yìí, ọkàn wọn kún fún òrìṣà Íjíbítì. Wọ́n ti gbé òrìṣà wọn ka àyà wọn. Wọ́n wá ń bọ̀ láti wá béèrè báwo la ṣe fẹ́ ṣe é nígbà tí a ti gbé òrìṣà ka inú. Ǹjẹ́ ènìyàn kan, bàbá àmì ọmọ ọ̀dọ̀ kan lè sá sí bàbá méjì bí? So possible ṣá? Hallelujah. Ènìyàn yìí sì láti tọ̀ bọ̀, kò sẹ́ni tó lè tọ̀ Ọlọ́run. Àṣírí ohun tó ń bá bọ̀ wà lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n ohun tó wà nínú ọkọ̀ àyà wọn, jẹ́ kí Ọlọ́run ṣe kí ni, kó bójú kúrò lára wọn, nítorí Ọlọ́run ṣe kí ni, ó kórìíra ohun ìríra, kò fẹ́ ìmọ̀, kò fẹ́ orogún. Ṣé èmi àti rẹ nínú ìjọ iṣẹ́ àní orogún pẹ̀lú Ọlọ́run bí? Ṣé èmi àti rẹ bá ṣe wà iṣẹ́ àní orogún pẹ̀lú Ọlọ́run? Because tó bá jẹ́ every Sunday, iṣẹ́ wà, à ń ṣiṣẹ́, à ń gbàdúrà, à ń fò sókè. Kódà ibi tí prayer point òde kan sẹ́fà tó máa lọ ń wù mí jáde. Hallelujah. Kí àdúrà lè gbà. Ṣé ò ní orogún pẹ̀lú Ọlọ́run? Nítorí àwọn tó lọ bá Ìsíkẹ́lì yìí, wọ́n ṣe kí ni? Wọ́n ní orogún pẹ̀lú Ọlọ́run ní òrìṣà ọkàn wọn. Jẹ́ bó ṣe wá síbi lónìí, ṣé ò lóríṣà lọ́kàn ẹ̀? Ṣé ò ní nǹkan míì? Wọ́n ní má wọ bàtà, sẹ̀lẹ̀ ló wọ bàtà jù. Hallelujah. Kí mo wí?
Wọ bàtà Cele lóòótọ́, ò wọ bàtà débi, ṣùgbọ́n ó wọ bàtà nínú ẹ̀mí. Kí làwọn bàtà tó wọ̀ nínú ẹ̀mí? Hallelujah. Ọlọ́rọ̀ ẹ̀yìn, bàtà ní ṣòwò ni. Alágbèrè, bàtà ní ṣòwò ni. Àwọn bàtà tó ń wọ̀ gan, ó ju èyí tí wọ́n ṣe ní lẹ́kí wọ́n ti pè kí lórúkọ fáṣí tó wà ní Ọjọ́ta yìí lọ lẹ́ni ẹgbẹ́ Philip ṣé bàtà tó ń wọ̀ ju èyí tí wọ́n ṣe nínú bàtà fáṣí lọ. Hallelujah. He will come before God. Ọlọ́run, ọwọ́ mi rè funfun nẹ́nẹ́ níbo pẹ̀lú gbogbo èrí àti ìdọ̀tí. Àwọn wọ̀nyí wọ́n lọ bá Ìsíkẹ́ tó lọ́mọ pé wòlíì Ọlọ́run ni, pé báwa béèrè lọ́wọ́ Ọlọ́run kí wọ́n jẹ́ pé Ọlọ́run ti bá wòlíì ẹ̀ sọ̀rọ̀. Àwọn wọ̀nyí wọ ọkọ̀ wọn, wọ́n ní orogún pẹ̀lú mi. Yes, ẹ tẹ̀síwájú.
Wọ́n sì fi ohun ìdìgbòlù àìṣedéédéé wọn síwájú.
Wọ́n ti kó ohun ìdìgbòlù síwájú. Ohun tí ò lè jẹ́ kí Ọlọ́run bá wọn sọ̀rọ̀ ti wà lọ́wọ́ wọn. Ohun tí ò lè jẹ́ kí Ọlọ́run súnmọ́ wọn, ó ti wà lọ́wọ́ wọn. Torí pé ò lè gbé ìdọ̀tí dání. There was a place mo kàn lọ ṣe wàásù nínú ìjọ ẹjọ́ yẹn. Ọlọ́run kan ní kí wọ́n akọrin yẹn. Ó ní wọ́n dàbí canteen tí àwọn ènìyàn lọ ń ra oúnjẹ lọ́wọ́ wọn jẹ. Ó ní ṣùgbọ́n wo abọ́ tí wọ́n fi ń ta oúnjẹ. Ó ní ìdọ̀tí sì wà létí abọ́ wọ̀nyí. Ó ní ìjẹ́ ṣé wọ́n lè wá síbẹ̀ láti tún wọn ra oúnjẹ bí? Àwọn wò pé kí ló wá ń ṣẹlẹ̀ pẹ̀lú canteen kẹ̀? Hallelujah.
Hallelujah.
Olúwa jẹ́ kí n mọ̀ pé ààyè ibi tí wọ́n wà yìí, wọn ò gbọ́dọ̀ ní àìmọ́ pẹ̀lú wọn lára wọn níbẹ̀, nítorí àwọn ló ń fìdí ìjọ. Hallelujah. Nígbà tí a bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ yìí, nígbà tí a bá lórí iṣẹ́ pé mi pé bàbá, Olúwa ló rán yín wá lóòtítọ́. Ó ní ìjà wà láàrin wọn. Ó ní bí wọ́n ṣe wà yìí, wọ́n ń lọ bí kákùs mẹ́ta nínú agbo yìí. Èèyàn mélòó ló wà bẹ́ẹ̀ tí kákùs mẹ́ta ti wà nínú ìjọ yìí gan? Mélòó ni yín? Hallelujah. Àwọn ìdìgbòlù tí wọ́n gbé dání tí ò lè jẹ́ kọ́lọ́run súnmọ́ wọn rèé. Ìyẹn làwọn tó lọ báyìí tí ṣe ìránṣẹ́ yẹn pé àwọn fẹ́ mọ̀, ṣùgbọ́n Ọlọ́run ní àwọn tí ń bẹ lọ́wọ́ wọn. Wò wọ́n, ó tún gbé dání bí ò lè súnmọ́ wọn. Yes.
Èmi yóò ha jẹ́ kí wọ́n béèrè lọ́wọ́ mi rárá bí?
Ṣé òun á jẹ́ kí wọ́n gbé ìdọ̀tí wọ̀nyí súnmọ́ àyè òun bí?
Nítorí náà, sọ fún wọn kí o sì wí fún wọn
Nítorí náà, sọ fún wọn kí o wí fún wọn pé báyìí lolúwa Ọlọ́run ọba wí.
báyìí ni Olúwa Ọlọ́run Olúkúlùkù ọkùnrin ilé Ísírẹ́lì tí
Ilé Ísírẹ́lì, ẹ̀yin ọmọ Sẹ̀lẹ́sẹ̀, ẹ̀yin ọmọ tó Olúwa ń wù ọ́.
Tí ó gbé òrìṣà
Gbogbo àwọn òrìṣà tẹ́ ń sìn ní ìkọ̀kọ̀, tí ó dá àdúrà dúró, tí ó jẹ́ kí ìtẹ̀síwájú wà, tẹ́bí ọjọ́ kìkì iṣẹ́.
tí ó
Olúwa ní kẹ́ lọ ṣe kí ni? Kẹ́ lọ yọ wọ́n dànù kí òun lè gbọ́ ti yín, kí àdúrà àti iṣẹ́ tí ẹ̀ ń ṣe kó lè ṣe kí ni? Kó lè nípa ìmísí òun. Yes.
Tí ó sì fi ohun ìdìgbòlù àìṣedéédéé rẹ̀ síwájú rẹ̀, tí ó sì wá sọ́dọ̀ wòlíì.
Kó wá wá sọ́dọ̀ wòlíì.
Ẹ̀mí Olúwa yóò dá ẹni tí ó wá lóhùn gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ òrìṣà rẹ̀.
Hallelujah. Ọlọ́run ń ṣèké. Yes, nítorí gbàgbọ́ yẹn gbogbo Ọlọ́run máa fi dá ẹ lóhùn. Nígbà táwọn ìránṣẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tó ń bẹ lẹ́yìn àparí ẹ̀sìn, lẹ́yìn ìgbà táwọn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n sọ fún mi gbọ́ ohun yìí, ohun tí ènìyàn bá ní ní àfi ń dán wò. Tó bá jẹ́ onímọ̀, ibẹ̀ ni Sátánì ti máa dúró láti dán wò bóyá lóòótọ́ tó pé nínú ìmọ̀. Ta ló pé nínú ìmọ̀ bí kì í ṣọlọ́run? Hallelujah.
Má wá torí pé wọ́n ní kó gbé òrìṣà yẹn kúrò kọ́lọ́run kó lè dá ilé oko wá mú ẹni yẹn gẹ́gẹ́ bí ọ̀tá. Ọlọ́run sọ fún Ìsíkà pé sọ fún wọn tí ìdìbò yẹn bá ti wà pẹ̀lú wọn, òun á dá wọn lóhùn gẹ́gẹ́ bí tó bẹ lọ́wọ́ wọn. Ó gbà ládùúrà, ohun tí ò ní jẹ́ kọ́lọ́run rí ẹ wò lónìí, Olúwa gbà kúrò lọ́wọ́ rẹ̀. Ohun tí ò ní jẹ́ kí ìbéèrè nínú ẹ̀sìn òní kó dé iwájú ọba májẹ̀mú, lórúkọ ti Jésù, Olúwa gbà kúrò lọ́wọ́ rẹ̀. Ṣé ìwà ni? Ṣé nípa ọ̀rọ̀ ni? Àìmọ́sìn ẹni, ìgbéraga ọkàn ni? Ohunkóhun tí ò ní jẹ́ kí Ọlọ́run kó tẹ́tí sí ìbéèrè rẹ lónìí, Olúwa yóò gbà kúrò lọ́wọ́ rẹ̀. Báwo ká ẹsẹ̀ méjì sí ẹ wọ́n ṣe ẹsẹ̀ ẹ ìwé ìkejì? Yes.
Kí èmi bá lè mú ilé Ísírẹ́lì ní ọkàn ara wọn.
Yes.
Nítorí gbogbo wọn di àjèjì sí mi nípasẹ̀ òrìṣà wọn.
Hallelujah. Kò sí ní wọ́n máa di àjèjì sí nígbà tí sẹ̀lẹ̀ ní máa wọ bàtà tó lè yẹ pé àwọn nǹkan tó ju bàtà lọ ló gbé dá nínú oko àyà rẹ. Ọlọ́run máa wọ̀ ẹ́, ló máa wọ̀ ẹ́ lókèrè ni. Gbogbo tí ìwé ẹ̀ sọ ni ó ní ojú Olúwa ń wo ẹ̀ṣẹ̀ ní òkèrè rere. Nígbà tí David máa kọ orin ẹ̀ tó máa kọ orin 51 yẹn, hallelujah, tó bá yẹ pé àwa Celestial lótìtọ́ àti òdodo la gbàgbọ́, la sì ń rìn nínú ọ̀nà Ọlọ́run lótìtọ́ àti òdodo, pé ìbẹ̀rù Ọlọ́run ń bẹ nínú ọkọ̀ àyà wa. Dáfídì sọ̀rọ̀ nípa bí a ṣe bí òun. Tábà lọ wo ìtàn yẹn dáadáa, ẹni pé ìpilẹ̀ṣẹ̀ Dáfídì, ó ní nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi lóyún mi. Hallelujah. Inú ẹ̀ṣẹ̀ la máa bí sí, nítorí pé náà ní lọ́bẹ̀ lónìí. Lórúkọ Jésù, àwọn dára láàyè. Nígbà tó dé 16, onítorí tí wọn kò fẹ́ ẹbọ tí èmi ìbá rú, inú rẹ ò dùn sí ẹbọ sísun, ọrẹ ẹbọ sísun, bí kìí ṣe pé kìí ṣe kí ni kí ọkàn mi kó ṣe kí ni kó mọ, kó má sí ohun òrìṣà, kó má sí ohun ìdìgbò kan níbẹ̀. Ìyẹn ní àlàáfíà wọ́n fúnra ẹ. Tí o bá kó àwọn nǹkan tí Olúwa ò fẹ́, tó o bá kó kó nínú oko ayé, wàá ní ìsinmi, wàá ní àlàáfíà. Nígbà tó bá sì ní ìbà, tó bá sì ní tó rí èèyàn tí inú ẹ̀ ń bàjẹ́, ìṣòro ńlá ni. Tí o wo lágbẹ́já bí ẹni pé kìí ṣe Ọlọ́run ló dá, ìṣòro ńlá ni, òrìṣà kan ní, Ọlọ́run ò lè attend sí ẹ. Wọ́n bí ọkọ̀ ẹ bá wà ní mímọ́, kúlẹ̀ tó ní ọwọ́ mímọ́ àti àyà fún ló ṣe kéde ní yóò rí ìbùkún gbà lọ́wọ́. Kí iṣẹ́ tó ń ṣe àti àdúrà tó gbà kó lè mú ìbùkún wá sínú ayé ẹ, jẹ́ kí ọkọ̀ ẹ kó mọ́, ọwọ́ ẹ kó funfun lórúkọ Jésù, kò ní ṣubú dànù. Yes, ẹ̀kọ́ kejì.
Nígbà tí Pétérù sì rí i, ó dáhùn ó wí pé fún àwọn ènìyàn, ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, èéṣe tí ẹ̀yin fi ń ṣe
Ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, ẹ̀yin Celestial, ẹ̀yin ọmọ Olúwa wù ọ́. Yes.
Èéṣe tí ẹ̀yin fi ń ṣe ìyàlẹ́nu?
Kí ló ń ṣe tó fi ń yà yín lẹ́nu?
Tàbí èéṣe tí ẹ̀yin fi ń tẹ́jú mọ́ wa?
Tí ẹ fi ń wò wá bẹ́ẹ̀ ni pé àwa la ṣe, pé agbára tiwa la fi ṣe.
Pé agbára Ìwà mímọ́ wa ni àwa fi ṣe tí ọkùnrin yìí fi rìn.
La fi ṣe.
Ọlọ́run Abraham àti ti Ísákì.
Hallelujah. Ìtàn ènìyàn kan ló fà á tí Pétérù fi sọ̀rọ̀ yẹn. Arọ tó máa ń gbé kalẹ̀ lẹ́nu ọ̀nà dáradára tó ń ṣàgbé mọ́ Olúwa láti kó ìwà èérí kúrò nínú okun àyà rẹ, kí Ọlọ́run lè ṣe kéde, kí Ọlọ́run lè gbé Jésù ká nínú ayé rẹ. Àwọn wọ̀nyí, kí ni wọ́n ṣe? Wọ́n lọ sílé Olúwa láti lọ gbàdúrà ní wákàtí àdúrà. Arọ yìí wò wọ́n wípé àwọn àtẹ bóyá àwọn àtẹ rí ṣéǹjì kan gbà lọ́wọ́ wọn. Ẹ̀mí Ọlọ́run dẹ̀ balẹ̀ Pétérù ohun Jòhánù. Ìbéèrè tó sọ fún mi pé bó ti wò wá yìí, kò sí kọ́bọ̀ o, ṣùgbọ́n tó ju owó lọ ń bẹ lọ́wọ́ wa, ìyẹn lórúkọ Jésù. Ọlọ́run ọba làyè dẹ̀ gbé Jésù ká nínú ayé wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ní dìde, ó dẹ̀ dìde. Ọba tẹ́nìkan ò lè bá jiyàn ni. If you live uprightly with him, ayé ò ní jiyàn ọ̀rọ̀ Ọlọ́run lára ẹ̀. Hallelujah. Àrò tó Tó ti wà nínú, ó ti wà láti inú oyún, kò jiyàn ohun yẹn pé ní orúkọ Jésù, dìde. Orúkọ yẹn, arọ yẹn, ẹ̀mí arọ tó ń bẹ nínú ayé ẹ̀, ó fò jáde. Ẹ̀mí àìgbọràn tó ń bẹ nínú ẹ̀, lórúkọ Jésù, kò máa lé jáde. Ẹ̀mí àìlèsìn, àìgbàgbọ́ tó ń bá ọ ṣe, ẹ̀mí oorun, àìkíyèsí ọ̀rọ̀ ẹ̀yìn, gbogbo àwọn ẹ̀mí tó lè mú kí ó di òrìṣà sínú ọgbà, kó di ìdìgbòlù síwájú rẹ, lórúkọ Jésù, lónìí, ọ̀run pèrèyà nínú ayé rẹ. Mo fẹ́ kó mọ ohun tó ṣe. Mo fẹ́ kí o mọ ohun tó ṣe. It's not about mo ń lọ church, ah, olùṣọ́ mi, ah, olùṣọ́ mi sọ, ah, olùṣọ́ mi sọ̀rọ̀, ah, olùṣọ́ mi sọ̀rọ̀. You don't need that. Di òpó Kristi mú, ó lè gbà ẹ́ lórúkọ Jésù, á sì gbà ẹ̀mí àti rẹ. Yes.
Ọlọ́run Abraham.
Ọlọ́run Abraham, Ọlọ́run tẹ́ ẹ ti kọ̀, tí ẹ tẹ́ ní kò Jésù tó sọ̀rọ̀ nípa yìí kò jẹ́ nǹkan kan fún yín. Ọlọ́run yẹn ló ṣe kéde tó jí Jésù dìde. Jésù tí ẹlẹ́ògbà nígbà wọn nì nígbà tó wà láàrin yín, orúkọ rẹ̀ ló ṣe kéde ló ṣiṣẹ́ yìí. Yes.
Òun ni ó ti yin Jésù ọmọ rẹ̀.
Ó yin ṣe kí ló yin Jésù lógo nínú àwọn. Yes.
Ẹni tí ẹ̀yin fi lé wọn lọ́wọ́.
Ẹ tẹ́ fi lé wọn lọ́wọ́ ẹ̀.
Ṣe níwájú, tí ẹ̀yin sẹ́ níwájú.
Tẹ́ sẹ́nu iwájú àwọn aláṣẹ ayé.
Nígbà tí
Lórúkọ Jésù, mo gbàdúrà, agbára tó fèdè dọ́là lórí òkú ayé rẹ lónìí, ó sọ ṣẹlẹ̀. Agbára tó sọ pé kò tí ì tó àkókò fún ẹ láti lo ìgbà, mo wí ilé ẹ̀kọ́ sí lórúkọ Jésù, mo ló sọ ṣẹlẹ̀. Bí ẹ̀mí arọ ṣe sọ ṣẹlẹ̀ lára arọ nì tí Pétérù wá fi wọnú, tó fi wọnú gbọ̀ngàn ìgbàdúrà, tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, tó bẹ̀rẹ̀ sí jẹ́rìí Jésù, lórúkọ Jésù, mo lẹ́ẹ̀mí tí ó mú ẹpolongo Kristi láàrin àwọn èèyàn lónìí, ó wọnú ayé rẹ̀. Lọ́ríire gbà, lọ́ríire ṣe, orí bẹ́ẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
To Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.